Iná kẹ̀. Ah. I got you. I know you're not expecting this. I want you to know I love you so much. Olólùfẹ́ mi, ìmọ́lẹ̀ mi. Happy 6 month wedding anniversary, my love.
Thank you.
Hey baby, you're looking good.
Babe, can you hear me? Oh, fucking hell. Hey, yeah. You need to leave now.
Just like that?
Maria, now, come on.
250,000. Let me
Responsibility ìyàwó.
Ìyàwó mi. Ilé tẹ kó àwọn ọmọ ìwà yìí, mo are very sure pé fẹ́ bá wa ṣọlẹ̀ díẹ̀.
Ọkọ ẹ̀ ń act funny somehow, so ni mo ṣe ń kó máa bọ̀ ní pẹ̀lú àwọn ọmọ ẹ̀.
Ṣé gan ni? I need to change.
Àwọn abẹ́yẹn sẹ́yìn, okay? See, I'm a family-oriented man.
If you're family oriented, then get them an apartment, not in my house.
I can't. They have to stay here with us. That's the problem.
I'm gonna dive in. Right, baby?
Come here, come here.
Right here.
Bọ́dá Fẹ́mi, kí ni ìwà pálapàla wo lélẹ̀? Tí mo ti fẹ́ ṣèkọ́ ẹ̀ dẹ̀ reduce àriwo yín. Ẹbẹ̀ ti gbàgbé pé ọ̀dọ̀ ẹ̀gbọ́n yín tó má rí lẹ̀ gbé.
Èló ló wà rà báyìí?
6 million.
So ₦6 million ló wà lórí ọwọ́ mi báyìí. Mọ́mì, ewo báàgì tó wà fún mi, ṣé mo yẹ tó ń ta báàgì?
6 million.
Báwo lẹ ṣe mọ̀?
Ńgbà tètí mi ò di. Mi ò tọ́ ẹ bẹ́ẹ̀ yẹn.
I'm supposed to enjoy my marriage life. Tí bá gbélé, mọ́mí ẹ̀ máa ní mi ò lè gbé. Àbúrò ẹ̀ náà, ó sọ gbogbo lé mi, ó sọ ọ́ dòtẹ́, oríṣiríṣi obìnrin ló ń gbé wá. Jọ torí Ọlọ́run, eléyìí tó dé sí, ṣé mo tún mọ̀ wá tẹ́lẹ̀ máa wù?
Kí ló tẹ fi wọ aṣọ mi tẹ tún dé wíìgì? Ṣé bí aṣọ ìyàwó ẹ̀gbọ́n mi ni, so kí ni big deal?
Kí ni gbogbo rọ̀tìrọ̀tì tẹ́ ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń lọ́jà yìí?
Lèmi fẹ́ kó yin wọn àtàwọn fámílì òun síra wọn.
In this generation, this new century power yìí.
Nobody fit follow me try am.
Which nonsense?
Ah, mọ́mí ẹ̀, àìkálẹ̀.
Ọmọ mi ẹni à. Nǹkan tẹ́ ẹ̀kọ́ máa ṣe fáwa kẹ́ ẹ bá wa kó gbogbo gold, owó àti diamond.
Ṣé ìgangan ló fọ́ problem?
Fire.
Torí bá ṣe ń kọ́ ìyá ìpa rẹ̀.
Ṣé kí ni ẹ fún?